Ẹ tiẹ̀ gbọ̀nà, ṣé ilé ayé rèé òjèrè, ilé ayé ogun ni. Bá a bá ń sùn tá à ń jí, ẹjẹ́ a máa súnra kì fọ́jọ́ kú. Ikú ló pin ìrìn àjò ẹ̀dá láyé ń bí. Gbogbo eré tá a bá ń sá, ìgbẹ̀yìngbẹ̀yìn lọ́jọ́ ọjọ́ kan àápajúdé. Primate Michael Ọlámìjí Adéfowópè Yẹ̀kínní ló ṣe bẹ́ẹ̀ lọ, kò dágbà kankan. Ikú dóró, ikú yẹgi fálábíyẹmọ. February 3rd lọ́dún 1958 ni wọ́n bí Adéfowópè sí nọ́mbà 58 Èbúté Ẹ̀yìndì ní ìlú Ìwòpin. Late Pa Yẹ̀kínní Ọmọ́sá Olúgbòdì lorúkọ bàbá tó bí i lọ́mọ. Late mother in Israel Rosanna Àgbékẹ́ Yẹ̀kínní, Ìyábejì Èbúté lorúkọ ìyá ẹ̀. Kòkòrò jẹ́ agbádùn òbí tó gbó o. Ikú ló pajú akọni dé. Primate Michael Ọlámìjí Adéfowópè Yẹ̀kínní ṣèwọ̀n tó lè ṣe kó tó di wípé ó dágbére fáyé fa. February 3rd lọ́dún 2024 ní kú pajú ẹ̀ dé ẹ̀ ráyé bí. Àbí ní February 3rd lọ́jọ́ sí, gbogbo ayé ń dunnú. February 3rd yìí gangan ni kú wá mú un lọ, ilẹ̀ ń jẹ́ èèyàn. Ẹ wo ọjọ́ Thursday 7th of March 2024 ni wọ́n á ṣe wake up fún Adéfowópè láago 4 ìrọ̀lẹ́. Ẹ bá mi kọ́lẹ̀ kẹ́dì í mú. Friday 8 of March 2024 láago 8 àárọ̀ ní ètò ìsìnkú ìkẹyìn yóò bẹ̀rẹ̀ fún kó tó di wípé wọ́n lọ gbé e sin. And the Light Christ Church of Zion tó wà ní 1/3 Òkè Ọgbẹ̀ Road, Atura bus stop, Badagry Expressway, lẹ́kọ̀ọ́ ilé. Ibẹ̀ gangan gangan ni wọ́n ti ṣe gbogbo ẹ̀ pátápátá. Ibẹ̀ náà gangan ni wọ́n ti ṣe reception. Igi tó táwọn èèyàn pẹ́ nínú igbó, kí ọba olúwa ó dẹlẹ̀ fẹ́yàn remọ́sàmì ńlá. Ìjọ Oṣù Àyọ̀lé Eternal Sacred Order Bájúláyé Ṣómólú lẹ́kọ̀ọ́ ṣèdárò lẹ́yìn rẹ̀. Ìjọ St Michael Christ Church tó wà ní nọ́mbà 1 Bishop Òdúróyè Avenue, Abáranjẹ ní Ìkọ̀tún lẹ́kọ̀ọ́ ilé. Àwọn náà ń ṣèdárò lẹ́yìn rẹ̀. Primate Michael Ọlámìjí Adéfowópè Yẹ̀kínní. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ láéláé. Àrùn làáríwò, kò sẹ́ni tó lórí tọ́lọ́jọ́ ṣe ẹgbà bẹ́ẹ̀. Àní ìjọ ìdàpọ̀ mímọ́ Zion Ugbóńlá headquarter Ìràkọ́tà Ọjọ́ Lagos, wọ́n ń kí àwọn ẹbí olóògbé o. Fẹ̀yẹ́mẹ́ International àti gbogbo àwọn Association of Clearing and Forwarding Custom License Agent. Ikú Adéfowópè dùn wọ́n dénúdénú. Igi ńlá ló wó ṣubú nínú igbó, ẹ̀rí nǹkan. Gbogbo ẹ̀yin ẹbí Adéfowópè Yẹ̀kínní, ẹ kú aráfàràkù, ẹ kú ìrọ́jú. Ó yá, ilé bàbá yín gangan ni mò ń rè. Wọ́n yẹ̀ wò pín, wọ́n ya ẹ̀pẹ̀, wọ́n tún ya ilé ìyá olóògbé lọ́nìí òjèrè. Ọlámídé Adéfowópè Yẹ̀kínní gangan lọmọ ẹ̀pẹ́ alárọ̀ ogun mọ́dẹ̀dẹ́.
Ọmọ nídàá máa jẹ́ kí máa jẹ èèyàn, ọmọ níkó àbàtà lákúrú lásán gígùn bọ́dọ̀ òru, ọmọ ìbọn wọn lẹ́gbẹ̀ẹ́, ọmọ ṣòkòtò àrán òkí ní kó àbọ̀ ọgbọ́n ọ̀ká òpinni ní bàbá, ọmọ gbágbá tìrìgbá elétè kò pa lójú ẹni ẹ̀yìn ẹni láti gbìmọ̀ràn ọ̀kà, ọmọ ìmìnà olúgbókèrè, ọmọ wọnú odò kí aṣọ má tutù,
ọmọ fàìdá iná lọ mú ẹja gbígbẹ nísàlẹ̀ odò.
Ìwòpin nìyẹn, ọmọ ẹ̀jídà gan, ọmọ ẹkùn omi ẹkùn òkè, ọmọ òbá àgọ sọ̀rọ̀ kí àgọ́ ó gbọ́,
ọmọ àfàìmọ̀ ọkọ̀ dá àgọ́ sí, ọmọ àjújẹ tútù jẹ gbúgbọ́, ọmọ ẹja ńlẹ̀ kẹ́ríkẹ́rí èsì gàrí,
ọmọ olúgbó máyà sọ́tún, ọmọ olúgbó máyà sósì,
ọmọ díàbà arówó rẹ̀, ọmọ ọba tí ń fi asẹ́mu tí àwọn lọmọ ẹni tí ẹyẹ àgbìgbò mọ orúkọ wọn lórí igi wípé líkẹ́ o
owó o, líkẹ́ o owó o. Ó yá nínú ilé ìyá rẹ̀ ní ìlú Ọ̀ọ̀nì, ọmọ ẹlẹ́rù gbẹrù lẹ́rù gbẹ́sẹ̀, ọmọ ọ̀ṣọ́ olúkẹ̀ olúkẹ̀ bí òwú, ọmọ ẹlẹ́gbòje búlé, ọmọ ẹ̀ka ìrókò dá gbùrùgbùrù, ọmọ láwọ̀ kó gbọ́ kégbò, ọmọ ìlú ẹrẹ́yẹtà ẹ̀rọ̀kò
arókò tá ẹ̀yà kúkú ṣe bẹ́ẹ̀
fò lọ, ọmọ aláramọ́kọ àpá ẹ̀sà ẹ̀mọ́sà ẹ̀kọ́sà ẹ̀kọ́sà rọ́mọ ẹlòmíràn dẹja ọ̀run rẹ o.
Primate Michael Ọlámìjí Adéfowópè Yẹ̀kínní, iwájú tó kọjú sí bàbá olúwa jẹ́ ó da,
ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ láéláé. Ikú ló pinrin àjò ẹ̀dá láyé ń bí erin wo àjànàkú ń sùn bí òkè.
Ta lẹni tó rán mi níṣẹ́ ewì dágbére fún Adéfowópè tó dolóògbé? Most Reverend Apostle Moses Adégbóyèga Yẹ̀kínní mà ní ṣóbọ̀ì àbúrò rẹ̀ tòótọ́, ọmọ ìyá méjì lẹ́kùté ní Ìwòpin àjídàgan ní o. Ẹ wo Ìdòwú iye sálẹ̀mí kúkú ń jẹ́.
Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ Ìwòpẹ́ àjídàgbọ̀n lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.
Ṣùgbọ́n mo mọ̀ pé kú tó pọ̀jù gbà ẹni, òwe ńlá ló ń pa létí ẹni.